Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Bẹ́ẹ̀ni.
Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Oníṣòwò rí tajẹ́ ṣe o. Àgbẹ̀ ń roko bọ́dún dé. Oníṣòwò ń tàtà jèrè lásìkò Fáyẹmí. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Iṣẹ́ ń lọ kíkankíkan láti mú ìrọ̀rùn padà sékìtì. Oríṣiríṣi iṣẹ́ ìdàgbàsókè o. Bóyá kásọ̀ gbẹ́ di ìgboro. Kásọ̀ gbó di ìlú o. Fáyẹmí ń tọ́jú àwọn arúgbó. Tó fi mọ́ wọn ọmọdé wa. Ó kọ́ra ìlú mọ́ra o. Kò tún kóyán àwọn obìnrin kéré. Ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ó ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé o.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ẹ wo bó ṣe ń ṣe.
Ìrọ̀rùn ti dé.
Ẹni tí ìlú fẹ́.
Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o. Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì.
Ó ń ṣe bẹ́bẹ́, ó ń ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ti dé.
Fáyẹmí ni.
Bẹ́ẹ̀ ni, àní àní ò sí ń bẹ̀, Fáyẹmí ń ṣe bẹbẹ yíká ìpínlẹ̀ Èkìtì. Gbogbo ọmọ Nàìjíríà tẹ̀ ń gbọ́ mi láàárọ̀ yìí, mò ń kí yín wípé ẹ kú ojúmọ́ o. Èkìtì kété, mo mọ̀ ń kí yín wípé ẹ kú ojúmọ́. Gbogbo ọmọ ilẹ̀ káàárọ̀ oòjíire bí níbi gbogbo tí kànnì alálùbáríkà yìí, ìyẹn Èkìtì FM 91.5 tó ń fẹ́ dé ni mo ti ń kí yín pé ẹ kú ojúmọ́ mọ́. Ní gbogbo ọjọ́bọ̀, ìyẹn ọjọ́ Thursday, bí aago 9:30 láàárọ̀ tó bá ti lù, àní àní ò sí ń bẹ̀, ètò Fáyẹmí ń ṣe bẹbẹ ni mò ń gborí afẹ́fẹ́. Mo tún ti dé láàárọ̀ yìí. Kí là ń ṣe lórí ètò Fáyẹmí ń ṣe bẹbẹ? Kí lè tó Fáyẹmí ń ṣe bẹbẹ? Kí ló dá lé lórí? Kí lẹ nílò láti gbọ́? Kí lẹ nílò láti mọ̀ ń pa ẹ̀? Pàápàá jùlọ lórí àwọn iṣẹ́ ìdàgbàsókè léyìí tí Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ti ṣe gómìnà ìpínlẹ̀ Èkìtì lélẹ́yìí tó ń ṣe. Kí làwọn ìgbésẹ̀ tó ń gbé? Ojúnà ìlọsíwájú, ìgbésẹ̀ ìdàgbàsókè. Àwọn nǹkan tá a mọ̀ ń wá rèé lórí ètò Fáyẹmí ń ṣe bẹ̀bẹ̀ lọ́jọ́ mẹ́jọ mẹ́jọ. Ṣé kí n má tàn yín? Ẹ gbọ́ wìrìwìrì láàárọ̀ yìí ó, torí pé mo tún ti kó wọn dé ní bìbà. Ìjẹ́jọ́, ìpínlẹ̀ Èkìtì ó gbàlejò, inú gbogbo wa ń dùn, ohun tá à ń retí dé, àwọn nǹkan tá à ń fojú sọ́nà fún, tá à ń pé yóò ṣeé ṣe, kò ní ṣeé ṣe, táwọn kan ń pé bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀ kọ́, lẹ́yìn ọ̀rẹ́yìn ó mọ̀ ṣeé ṣe fún wa nípínlẹ̀ Èkìtì. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ó ránṣẹ́ sí gbogbo àwọn tó lẹ́nu ń bẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti wá bá ìpínlẹ̀ Èkìtì dáwọ́ ọ̀dùnnú. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé igbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, ó wà nípínlẹ̀ Èkìtì lọ́sẹ̀ tó kọjá? Kò ṣeré wá o, torí pé kò ṣeré Moscow, iṣẹ́ wọn ń ṣe ń bẹ̀. Ó wá sípínlẹ̀ Èkìtì láti wá ṣí àwọn àkànṣe iṣẹ́ eléyìí tó lọ́ọ̀rìn tá a lè jọ fojú rí nípínlẹ̀ Èkìtì ni. Ìgbà tí igbákejì ààrẹ ń bọ̀, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé kò dá wá? Torí pé gómìnà ìpínlẹ̀ Èkó, Babájídé Sanwó-Olú, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé ó kọ̀wọ́rìn pẹ̀lú gbákejì ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà wá sílùú Àdó Èkìtì? Àwọn nìkan kọ́, gómìnà ìpínlẹ̀ Ẹdó, Godwin Obaseki, ó wà ńbẹ̀ o. Gómìnà ìpínlẹ̀ Kaduna láti apá òkè ọya lọ́hùn-ún, Malam Nasriu El-Rufai, òun náà mọ̀ wà nípínlẹ̀ Èkìtì lọ́sẹ̀ tó kọjá, tó fi mọ́ gbákejì gómìnà ìpínlẹ̀ Ondo àtàwọn èèyàn kan àtàwọn èèyàn kan tá à ní lè dákọ́ nítorí àkókò wa. Wọ́n wá bá wa ṣe àwọn àkànṣe iṣẹ́ lọ́sẹ̀ tó kọjá. Fáǹfààní ẹ̀yin tí ò mọ ìdí tán fi wá, ẹ̀yẹn sọ fún yín láàárọ̀ yìí wípé oṣù tá a wà yìí tí ń ṣe oṣù kẹwàá, òun nípínlẹ̀ Èkìtì ńlá pé ẹni ọdún 25 tá a kúrò lábẹ́ ìpínlẹ̀ Ondo àtijọ́, ìyẹn lọ́jọ́ kìíní oṣù kẹwàá ọdún 1996 náà pé káwa náà ó di ìpínlẹ̀ olómìnira tiwa nípínlẹ̀ Èkìtì. Bákan náà, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé inú oṣù tá a tún wà yìí, ọjọ́ 16 oṣù tá a wà yìí ń ní ìṣèjọba Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ló pọ́dún 3 lórí àléfà. Tẹ́ bá ṣílé ní méjì, láti ọdún 2018 ló ti dé o.
Gbogbo àwọn àṣeyẹ tá a wá ń ṣe rèé nípínlẹ̀ Èkìtì tó fi di pé à ń ṣe àwọn iṣẹ́ àkànṣe tí John Káyọ̀dé Fáyẹmí ọ̀hún tó ṣe. Ó bá wa sọ̀rọ̀ nípínlẹ̀ Èkìtì. Gbogbo àwọn nǹkan tó bá wa sọ ni mo mú wá láàárọ̀ tí mo fẹ́ mọ nà ń bẹ́ẹ̀, mo fẹ́ mọ mu lọ́lọ́kan òjọ̀kan kí n mọ yànnà náà kí gbogbo wa ká ba lè gbádùn ẹ̀ pé lóòótọ́ lódodo Fáyẹmí ń ṣe bẹ̀bẹ̀ lẹ́kìtì. Ọláwálé Àṣàkẹ́ ló kọ tẹ́mi ń jẹ́ ẹ̀yin ọmọ Nàìjíríà, mo tún ti dé o, mò ń lọ wá, mo wá ń bọ̀ wá o.
Fáyẹmí ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o.
Bẹ́ẹ̀ ni Fáyẹmí ṣe bẹbẹ lẹ́kìtì ní èjì ẹ̀wá kọ̀rọ̀ kó ba lè yá làárọ̀ yìí. Kò sí ròyìn ń bẹ̀ mọ́ pé ìṣàkóso ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí ẹ̀ga márùn-ún ló dúró lé lórí. Látọdún 2018 ló ti gbé ẹ̀ga márùn-ún ọ̀hún kalẹ̀ lélẹ́yìí tí márààrún tó ń ṣiṣẹ́ ìdàgbàsókè. Ẹ̀ga àkọ́kọ́, ẹ̀yin ọmọ Nàìjíríà, òun ni ẹ̀ga ìṣèjọba rere. Ẹ̀ka ìṣèjọba rere nípínlẹ̀ Èkìtì lásìkò John Káyọ̀dé Fáyẹmí ó ti yàtọ̀ sí tàná. Gómìnà wa bá wa sọ̀rọ̀, gbogbo ọmọ ìpínlẹ̀ Èkìtì ló bá sọ̀rọ̀ torí pé òun jẹ́ gómìnà tó máa ń ṣe ìwà gbangba làṣántà tí ò kì í fi jújú bo ẹnì kọ̀ọ̀kan lójú bó tilẹ̀ wò ó mọ̀. Ó bọ́ ta òde o, ó bọ́ sórí rédíò, gbogbo rédíò àti tẹlifíṣàn tí ń bẹ nípínlẹ̀ Èkìtì ńbẹ ni gómìnà Káyọ̀dé Fáyẹmí ló ti jíyìn iṣẹ́ ìríjú ẹ̀ lọ́jọ́ Jímọ̀ tó kọjá. Ó wá mú lọ́kọ̀ọ̀kan, òun ni mo fẹ́ tú náà ń bẹ̀ láàárọ̀ yìí kó lè yé gbogbo wa dénú. Lẹ́ka ìṣèjọba nípínlẹ̀ Èkìtì, ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí pé láti nǹkan bí ọdún 3 sẹ́yìn tóun ti gorí àléfà, àwọn ètò àti ààtò eléyìí tó lè mú kí ìgbé ayé wa nípínlẹ̀ Èkìtì kó tẹ̀ wájú ń lòún mú gbọ́. Òun ṣiṣẹ́ tọ̀ lójoojúmọ́ pé àníṣe mùdùnmúdùn ìṣèjọba àwa ara wa nípínlẹ̀ Èkìtì ó gbọ́dọ̀ tó ẹnì kọ̀ọ̀kan wa lọ́wọ́. Ọ̀nà tí ó gbà tó wa lọ́wọ́ ń ló yàtọ̀. Ẹlòmíì ó lè jójú ọ̀nà, ẹlòmíì ó lè jẹ́ omi ẹ̀rọ, ẹlòmíì ó lè jẹ́ léèwé, ẹlòmíì ó lè jẹ́ léèwòsàn, ẹlòmíì ó lè jẹ́ tó ọ̀gbìn. Mélòó mo fẹ́ kà nínú eyín àdípèlé? Ẹlòmíì ó lè jẹ́ nípa ètò ìrànwọ́ eléyìí tó bá kọjú sí wa ńlá mọ̀. Ẹni tí wọ́n bá ṣọ̀nà ní ìlú ẹ̀ ní ìsìn tó ń tọ ọ̀nà tó yọ̀ kùlùlù, òun náà ti jàǹfààní ìjọba àwa ara wa. Ẹni rómi ẹ̀rọ mu nílùú ẹ̀, ó jàǹfààní kan nù ú o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gómìnà Káyọ̀dé Fáyẹmí pé gbogbo àwọn nǹkan tóun ti fi lélẹ̀ ní sáà ìṣàkóso òun àkọ́kọ́ láàrin ọdún 2010 sọ́dún 2014, nígbà tóun yẹ̀bá lọ́dún 2014 tán, ìyàlẹ́nu tó jẹ́ sóun ni pé bóun ṣe fi wọ́n lẹ̀ lọ́dún 2014 ń lòun ṣe bá wọn lọ́dún 2018 tóun padà dé. Onílùú òsì ní í jẹ́ ó tó fáìlì yàtọ̀ sí fàlí. Ọmọ tí wọ́n bí léere tó sì tún túra ìbí òun ni John Káyọ̀dé Fáyẹmí. Ó ní gbogbo àwọn iṣẹ́ àkànṣe eléyìí tó dúró ti rí láti ọdún 2014 tóun ti kúrò ńbẹ̀, ìgbà tóun dé lọ́dún 2018, ẹ̀yin ọmọ Nàìjíríà, òun ṣàbẹ̀wò síbẹ̀, òun bẹ̀rẹ̀ sí ní gbé wọn dìde. Ìyẹn nìkan kọ́ o, ẹgá wo ìdásílẹ̀ ìjọba ìbílẹ̀ onídàgbàsókè nípínlẹ̀ Èkìtì, ìyẹn Local Council Development Areas, LCDAs 19 ní gómìnà Káyọ̀dé dálẹ̀ lọ́dún 2014 pé ẹ dákun, ẹ̀yin náà ẹ gbòmìnira ara yín kí ìdàgbàsókè ẹsẹ̀ kùkú kó ba lè tó gbogbo wa lọ́wọ́ nípínlẹ̀ Èkìtì ló mú dá LCDA sílẹ̀ ńgbà náà. Àmọ́ ìjọba tó tẹ̀lé wọn gúngún ọrùn wọn pa sọ wọn pé kí ní wí, kí ní ṣe, wọ́n dà á dànù. Àmọ́ bó ṣe wọ Ọlọ́run ọba Elédùà ní Ṣọlá, àwọn ìlú tí wọ́n ti fún ní àwọn LCDA headquarters yìí, inú wọn ò dùn sí bọ́n ṣe dànù ńgbà náà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní wọlé àdúrà pé kọ́lọ́ ọba Elédùà kó gbé gómìnà ẹlẹ́yinjú àánú mi kó tún gbé padà wá, láì tiẹ̀ mọ̀ pé Káyọ̀dé Fáyẹmí tó bẹ̀rẹ̀ náà ni ó padà wá yanjú ẹ̀. Wọ́n dìbò yàn lọ́dún 2018, ẹ̀yìn ọmọ Nàìjíríà. Nígbà tó wá gbé ìgbésẹ̀ ọ̀hún, ó padà ṣe àbẹ̀wò síbi tí ìdásílẹ̀ ìjọba ìbílẹ̀ onídàgbàsókè tó dé dúró. Ó padà gbé dìde ní sáà tá a wà yìí. Ẹ̀yin ọmọ Nàìjíríà, àwọn ìlú wọ̀nyí wọ́n tún ti ń fò fáyọ̀ torí pé àtò tó yẹ kó tẹ̀lé ló tẹ̀lé, ìgbésẹ̀ tó yẹ kó gbé ló gbé. Ó ṣèyí ń wo.
Ọ̀mọ̀wé Káyọ̀dé Fáyẹmí pé òun ò fẹ́ káwọn èèyàn kí wọ́n máa kọrin re kí òun torí pé òun sanwó oṣù òṣìṣẹ́. Ó lóun ò kì í rí owó oṣù òṣìṣẹ́ sísan gẹ́gẹ́ bí àṣeyọrí ìjọba kankan torí pé ojúṣe tó yẹ kí ìjọba ó ṣe ni. Àmọ́ ẹ mọ̀jà gbàgbé pé ọrọ̀ ajé ìpínlẹ̀ Èkìtì, ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, à ń tiraka pẹ̀lú ẹ̀ ní àjọ ń lọ́kìtìpí láti rí wípé àlọ́rọ̀ ajé yìí kò gbé wa ṣubú, àwa ńlá padà borí ẹ̀. Síbẹ̀síbẹ̀, bọ́rọ̀ ajé ọ̀hún bó ṣe wá rí, John Káyọ̀dé Fáyẹ̀mí, gómìnà ìpínlẹ̀ Èkìtì, ẹ bá ń fàlà sí díẹ̀ o, kò jẹ́ òṣìṣẹ́ kankan lówó nípínlẹ̀ Èkìtì láti 2018 tó ti gbàjọba. Ó lóun ṣe eléyìí láti lè mú kínú àwọn òṣìṣẹ́ wọ̀nyí kó dùn ní, kì í ṣe pówó pọ̀ tó bẹ́ẹ̀. Òun ò sì ṣetán láti gbaṣẹ́ lọ́wọ́ òṣìṣẹ́ kankan nípínlẹ̀ Èkìtì. Ìyẹn ẹlẹ́ka ètò ìṣèjọba. Tí n bá ti wá padà dé, ẹ̀yin ọmọ Nàìjíríà, ó tún di ẹ̀ka àti ẹ̀ga eléyìí tó ní í ṣe pẹ̀lú iṣẹ́ ọ̀gbìn àti ìdàgbàsókè ìgbèríko. Kí ni John Káyọ̀dé Fáyẹmí, kí ló sọ lórí ẹ̀? Mò ń bọ̀ wá o.
Fáyẹmí ṣe bẹ́bẹ́. Fáyẹmí ṣe bẹ́bẹ́ o.
Fáyẹmí ń ṣe bẹ́bẹ́ lètò tẹ́ ń gbọ́. Ọ̀rọ̀ tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó bá gbogbo wa sọ nípínlẹ̀ Èkìtì lọ́sẹ̀ tó kọjá, òun ni mo wá yànnàná láàárọ̀ yìí kó bá tún lè yé gbogbo wa dénú. Ẹni tó bá sọ pé òwú ò tẹ́rù, ẹ sọ fúru wọn pé ìwọ̀nba tán fẹ́ fi tanná nìkan wọ́n mú o. Fáyẹmí ń ṣe bẹbẹ lẹ́kìtì. Ẹ̀yin ọmọ Nàìjíríà, lẹ́ka iṣẹ́ ọ̀gbìn àti ìdàgbàsókè ìgbèríko, gómìnà Káyọ̀dé Fáyẹmí lòun mọ̀ lóòótọ́ pé iṣẹ́ àgbẹ̀ ń níṣẹ́ ilẹ̀ wà. Ó lóun lòún ṣe wá rí wípé tó bí iṣẹ́ àgbẹ̀ ṣe jẹ́ iṣẹ́ ilẹ̀ wa tó yìí, ó yẹ kó mú ọrọ̀ ajé eléyìí tí ò ní paare kó mú lọ́wọ́ lórí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ àgbẹ̀. Ó lóun lòún ṣe fàyè gba àwọn nǹkan tí ó mú kí iṣẹ́ àgbẹ̀ kó rọrùn nípínlẹ̀ Èkìtì. Ẹ̀já wò ó, iṣẹ́ àgbẹ̀ gbọ́dọ̀ kúrò níta láròjẹ lásán làsàn. Kì í ṣe pé kó o gbinṣu méjì péré nìsín kó o mọ̀ pé ìwọ náà àgbẹ̀ ni ọ́. Àgbẹ̀ ni ọ́ lóòótọ́, àmọ́ àgbẹ̀ yàtọ̀ sí àgbẹ̀. Àgbẹ̀ wà, àgbẹ̀ sì wà pẹ̀lú. Ẹ̀yin ọmọ Nàìjíríà, àwọn àgbẹ̀ alárojẹ, gómìnà pé ó yà á kúrò nítànà ká bẹ̀rẹ̀ sí ní di àgbẹ̀ eléyìí tó jẹ́ pé àwa náà a lè fọwọ́ gbóyà pé àá ọrọ̀ ajé wa ó rú gógó nípa iṣẹ́ ọ̀gbìn eléyìí táwa yàn láàyò yìí, torí pé iṣẹ́ àgbẹ̀ ti dowó, iṣẹ́ àgbẹ̀ ti dọ̀rọ̀. Ìyẹn nìkan kọ́, gómìnà Káyọ̀dé Fáyẹmí pé iṣẹ́ àgbẹ̀ yìí lòun ṣe àtìlẹ́yìn fún nípínlẹ̀ Èkìtì kó ba lè hàn káàkiri gbogbo àgbáyé pé àyíṣọ̀lẹ, àti pé tá a bá ti wá ṣiṣẹ́ àgbẹ̀ wa tán, kì í ṣe àwọn nǹkan tá a lè jẹ nípínlẹ̀ Èkìtì nìkan ló yẹ á máa pèsè. Ó yẹ á lè tàtàpísẹ̀ pẹ̀lú àwọn nǹkan kan tá à ń ṣe nípínlẹ̀ Èkìtì pẹ̀lú àwọn ìpínlẹ̀ míì, pẹ̀lú àwọn orílẹ̀-èdè míì, kó wá padà di owó, kó wá dọ̀rọ̀ padà fún wa nípínlẹ̀ Èkìtì. Ó lò lòun ṣe òun fẹ́ fi wọ́n fún gbogbo àgbáyé pé ìpínlẹ̀ Èkìtì, àgbẹ̀ ni wọ́n lóòótọ́. Ìyẹn nìkan kọ́ o, ó lóun fàyè gba àwọn ọ̀dọ́, àwọn obìnrin, ìpèsè iṣẹ́ nípasẹ̀ iṣẹ́ àgbẹ̀, àti pé ìṣẹ́ àtòṣì ó gbọ́dọ̀ di àfihẹ́yìn tẹ́gùn aláré ń fi sọ. Ó ní ẹja wò ó, àwọn iléeṣẹ́ ńláńlá tí wọ́n ní ṣe pẹ̀lú iṣẹ́ àgbẹ̀ ń lòun ti fàyè gbà tán sì ti ń wá sípínlẹ̀ Èkìtì. Iléeṣẹ́ Dangote tí ń pèsè ìrẹsì, iléeṣẹ́ Stallion tí ń pèsè ìrẹsì, FMS tí yìí ń ní ṣe pẹ̀lú ẹ̀gẹ́, JMK tí yìí náà ń ṣe ìrẹsì. Mélòó la fẹ́ kà nínú ẹ̀yà àdìpèlé? Gbogbo wọn lòún fàyè gbà nípínlẹ̀ Èkìtì, wọ́n sì ti ń wọlé wá. Kódà ẹ̀ ń bá délùú Ìkòrò Èkìtì ní ìsìn, ẹ̀ rí ibi tí wọ́n fi gbin ìrẹsì. Ṣé kí n má tàn yín, tẹ́ bá wojú ọ̀nà ibi tán gbin ìrẹsì sí, ẹ̀yin gan sọ pé ṣé nípínlẹ̀ Èkìtì tí àyè náà? Nígbà tó bá wá di pé ìrẹsì ọ̀hún gbó tán, wọ́n bẹ̀rẹ̀ sí ní já. À mọ̀ pé Fáyẹmí ń ṣe bẹbẹ lóòótọ́. Ẹ̀dìyẹ ńlá gùn, ìyẹ́ tí ń bẹ lára ilẹ̀ ṣe tí mọ̀, àmọ́ tẹ́ bá fẹ́ atẹ́gùn sí yẹ, tẹ́ bá wo ara ẹ̀dìyẹ, mọ̀ pé ó ń làágùn lóòótọ́. Bákan náà ni gómìnà Káyọ̀dé Fáyẹmí pé òun fẹ́ kí iṣẹ́ àgbẹ̀ kó ran àwọn tí wọ́n ń ṣe èyí kó rọ̀ lọ́rùn, òun pèsè ajílẹ̀ fún wọn.
Òun tún fún wọn ní àwọn èso ọ̀gbìn eléyìí tó dáa, àwọn irinṣẹ́ tí wọ́n lè fi ṣiṣẹ́, kì í ṣe ọkọ́ àtàdá nìkan. Kódà ẹ̀yáwó eléyìí tí ò mú pákáleke lọ́wọ́, kì í ṣòwò gúrúmì. Ó ti yé eyín o. Gómìnà ìpínlẹ̀ Èkìtì kò yáwọn èèyàn lówó gúrúmì, owó tí ó mọ̀ káwọn èèyàn láyà sókè irọ́, eléyìí tí ó fọkàn wọn balẹ̀ tí wọ́n fi ṣiṣẹ́ táwọn náà ó jèrè oníjọba ń fún wọn nípínlẹ̀ Èkìtì. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbogbo àwọn àṣeyọrí wọ̀nyí àti ń rí nípínlẹ̀ Èkìtì. Ẹ wo ẹ̀yin náà, ẹ wo iléeṣẹ́ Ìkùn Dairy Farm níbi tí wọ́n ti ń pèsè mílìkì. Ìyí ti bẹ̀rẹ̀ iṣẹ́. Kódà àfojúsùn iléeṣẹ́ òun ni pé jálá 10,000, ìyẹn 10,000 litres ni wọ́n mọ̀ pèsè lójoojúmọ́. Mélòó la fẹ́ mú bẹ́ẹ̀ nípínlẹ̀ Èkìtì? Ṣùgbọ́n ajé òtúnbọ̀ rú gọ́gọ́ náà ni tàbá fi tàtà pèsè fáwọn ìlú míì. Gómìnà Káyọ̀dé Fáyẹmí lòun ò dúró ń bẹ̀ lẹ́ka iṣẹ́ àgbẹ̀ àti ìdàgbàsókè ìgbèríko. Ó lòun rí i pé ọjà agbègbè, ìyẹn neighborhood market, eléyìí tóun ti bẹ̀rẹ̀ ní sáà àkọ́kọ́, àmọ́ ibi tóun bá dé lọ́dún 2014 lòun ti bá lọ́dún 2018. Ọjà agbègbè ní gbogbo ìjọba ìbílẹ̀ 16 tí ń bẹ nípínlẹ̀ Èkìtì, ẹni ẹ bá rí ẹbí, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́. Kò sí oríkò ìjọba ìbílẹ̀ tí ò ti sí neighborhood market tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ṣẹ̀ bá wọn kọ́ parí fún ìdàgbàsókè ìgbèríko wa, àti pé àwọn ọlọ́jà wa wọ́n mọ ríbi títajà, pàápàá jùlọ èrè oko. Àwọn ká tiẹ̀ mọ̀ pé lọ́jà àgbẹ̀, ọjà ẹ bá rí ẹ pé ẹ ṣáà ti rí neighborhood market eléyìí tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó kọ sí gbogbo àwọn ìjọba ìbílẹ̀. Gbogbo ìlú tí sì ń bẹ níjọba ìbílẹ̀ kọ̀ọ̀kan ni wọ́n láǹfààní sí neighborhood market ọ̀hún o. Ẹ mọ̀ pé bóyá torí pé ti ìjọba ìbílẹ̀ Ìjerò fàpẹẹrẹ ní ìsìn, ìyí ń bẹ níjerò. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ará Ìkóró, Ìlọ́rọ̀, Ìpotì, Odò Ọwá, Arárọ̀mí, Ẹ̀pẹ̀, Àrà, Ìrókò, Odò Ọ̀rọ̀, kẹ́mọ̀ pé àbí ẹ láǹfààní bẹ́ẹ̀ rárá. Gbogbo yín lẹ láǹfààní láti lọ ná. Bákan náà, gómìnà Káyọ̀dé Fáyẹmí tẹ̀ wájú, ó ní iṣẹ́ ojú ọ̀nà ìgbèríko tí à ń pè ní ráǹpù 1,000 kìlómítà ń lòún kọ́kọ́ fi ṣíde nípínlẹ̀ Èkìtì láti lè rí pé àwọn àgbẹ̀ wa rọ́nà kó èrè oko wọn gbà. Ẹ̀já wò ó, ojú ọ̀nà Ìyìn sí Odò Òrò sí Àrótó ni wọ́n fi bẹ̀rẹ̀, ìyẹn níjọba ìbílẹ̀ Ìrẹ́pọ̀dún Ìfẹ́lódùn, èyí ń bẹ ní Èkìtì Central. Àgọ́ Adúlójú sí Kájọlà, èyí ń bẹ nílùú Adó Èkìtì, Èkìtì Central Senatorial District ló wà. FMS Farm, Òkè Àkó Road ní Òkè Àkó níjọba ìbílẹ̀ Ìkọ̀lé, èyí ń bẹ ní Èkìtì North Senatorial District. Ìtajì Ìmòjò Orísìnbáre, ojú ọ̀nà yìí ń bẹ ní Ìtajì Èkìtì, Èkìtì North Senatorial District ló wà, wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ ń bẹ̀. Ọgọ̀tún Alágbẹ̀dẹ, èyí ń bẹ ní Ọgọ̀tún Èkìtì lábẹ́ Èkìtì South Senatorial District. Ojú ọ̀nà Ìmẹ̀sí kò sọ́mọ látẹ Ìpólé, ìyẹn nílùú Ìmẹ̀sí Èkìtì, Èkìtì South Senatorial District náà ló wà. Eléyìí tó túmọ̀ sí pé gbogbo ẹkùn ìdìbò tí ń bẹ nípínlẹ̀ Èkìtì ní iṣẹ́ ojú ọ̀nà ìgbèríko yìí ló ti bẹ̀rẹ̀. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀já wo Cargo Airport, ìyẹn pápákọ̀ òfurufú akẹ́rù tí gómìnà Káyọ̀dé Fáyẹmí tó ń ṣe lọ́wọ́. Ara iṣẹ́ ìdàgbàsókè ìpínlẹ̀ Èkìtì ni. Omi pọ̀ lámùmú lọ wá mú bọ̀ wá o.
Ẹ wo bó ṣe ń ṣe. Ìrọ̀rùn ti dé. Ẹni tí ìlú
Fáyẹmí ti dé. Fáyẹmí ṣe bẹ́ẹ̀ o.
Ó yá, ẹja lọ rèé wo ẹ̀ka ìgbáyégbádùn, social investment nípínlẹ̀ Èkìtì. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ó rí wípé àtọkùnrin àtobìnrin, ọmọdé àtàgbà, ọ̀dọ́, gbogbo wa pátá nípínlẹ̀ Èkìtì ńlá ń gbáyé gbádùn. Ó lóun ló fà á tó ń ṣe ń ṣe gbogbo àwọn iṣẹ́ wọ̀nyí, pàápàá jùlọ ọ́fíìsì ìyàwó gómìnà Àti iléeṣẹ́ àkóso tí ń mójútó ọ̀rọ̀ obìnrin àti ìdàgbàsókè àwùjọ, pé wọ́n jọ ń ṣiṣẹ́ papọ̀ ní láti rí i pé ayé yìí ó jẹ́ ayé gbẹdẹmukẹ fún gbogbo wa nípínlẹ̀ Èkìtì. Kódà àwọn ilé ìwé, àwọn ilé ìwòsàn, gbogbo ẹ̀ ló ti ṣe é wò, tó ti ṣe é rí nípínlẹ̀ Èkìtì. Ìyẹn nìkan kọ́ o, lẹ́ka ìmọ̀, ìyẹn knowledge economy, gómìnà pé tẹ́ bá wo àwọn ilé ìwé gbogbo tí ń bẹ nípínlẹ̀ Èkìtì, pàápàá jùlọ àwọn ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ẹ rí i pé níṣe ló ń dán, àtúnṣe ti bá gbogbo ẹ̀ lọ́wọ́ tá a wà yìí. Kódà owó ìrànwọ́, ìyẹn running grounds, wọ́n ti ń fún àwọn ilé ẹ̀kọ́ ìjọba nípínlẹ̀ Èkìtì láyé Fáyẹmí. Àwọn olùkọ́ tí wọ́n ń gbé lọ sí ìgbèríko níbi tí bóyá kò síná tàbí kò fi bẹ́ẹ̀ sómi, gómìnà pé òun ò wù wọ́n ràn, òun fún wọn lówó pé ó yá, ẹ gbà, bó jẹ́ pure water ní ẹ rà dání, bó jẹ́ kándù ní ẹ rà dání. Àwọn ọmọ wọ̀nyí náà, àwọn lògo wa lẹ́yìn wá ọ̀la. Òun fún wọn lówó yìí lọ́tọ̀, ó yàtọ̀ sówó àwọn tí ń bẹ nígboro. Bákan náà níjọba tún gba àwọn olùkọ́, àwọn tó rí wọn pé dáadáa tí wọ́n mọ̀mọ́ kọ́, ìjọba tún gbà wọ́n láyé Fáyẹmí. Bákan náà ń lówó mọ̀dámọ̀dá, counterpart fund fún àjọ SUBEB, òun ló fa àwọn ilé ìwé tá à ń rí tínú wa ń dùn wọ̀nyí. Gómìnà Káyọ̀dé Fáyẹmí ló sanwó ọ̀hún, torí pé látọdún 2014 tó ti kúrò ńbẹ̀, ìjọba tó gbàjọba láyé tẹ̀lé Fáyẹmí lẹ́yìn, ẹ̀yin ọmọ Nàìjíríà, kò kọbi ara sí SUBEB. Lọ́dún 2016, 2017, 2018, owó tó yẹ kí wọ́n ó san fún àjọ UBEC, ìyẹn Universal Basic Education Commission, kán bá lè ràn wá lọ́wọ́ nípínlẹ̀ Èkìtì lẹ́ka ètò ẹ̀kọ́, àwọn yìí ń wò san. Fáyẹmí lóde tó san o, ó san di 2016, 2017, 2018, 2019, 2020, kódà ó ti san ti 2021. Ṣẹ́ẹ̀rí pa aṣoríire nípínlẹ̀ Èkìtì pé Fáyẹmí ló ń tukọ̀ wá ń bẹ̀. Ẹjá lọ́ọ́ rẹ̀ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà, ìdàgbàsókè ilé iṣẹ́ àtàwọn àkànṣe iṣẹ́ nípínlẹ̀ Èkìtì. Gómìnà rí pé gbogbo àwọn iṣẹ́ wọ̀nyí ńlá ń fojú rí. Ẹ wo civic center, ẹ wo iṣẹ́ ojú ọ̀nà tí gómìnà ń ṣe káàkiri ìpínlẹ̀ Èkìtì, ẹ wo àwọn nǹkan mèremère tá à ń rí wọ̀nyí. Gómìnà ní òun ò sì ní tẹ̀tì. Kódà láìpẹ́ láì jìnnà yìí ni gómìnà lọ sílùú Ìdó Èkìtì, ló lọ ṣe ìfilọ́lẹ̀ ìpèsè iná, ìyẹn iná mọ̀nàmọ́ná lélẹ́yìí tí ó jẹ́ kí agbègbè ọ̀hún kó wà nínú ìmọ́lẹ̀. Bákan náà ní ojú ọ̀nà Àdó lọ sí Ìfàkì, ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ pé wọ́n ti ń fẹ́ lójú kó di alábala mẹ́jọ? Iṣẹ́ ń lọ kíkankíkan ń bẹ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí lójú ọ̀nà Àdó lọ sí Ìfàkì. Ojú ọ̀nà Àdó lọ sí Àkúrẹ́, ọ̀pọ̀lọpọ̀ ní máa ń pè sórí ètò pé kíjọba ó dákun kán máa wo ojú ọ̀nà oníran. Ẹ má jẹ́ kí n tàn yín, Fáyẹmí ò wo ọ̀nà Àdó Àkúrẹ́ níran. Lóòótọ́ ojú ọ̀nà ìjọba àpapọ̀ ni Fáyẹmí fẹ́ ṣe lóòótọ́, òun àti ìjọba ìpínlẹ̀ Ondo wọ́n jọ foríkorí, wọ́n fi kùlùkù pé káwọn ó jọ ṣe é, káwọn ó mọ̀ mójútó. Àmọ́ ìjọba àpapọ̀ ló lọ́nà, wọ́n ní kó fọ̀nà wọn lẹ̀ pé tó bá yà wọ́n ó ṣe é. Àwọn kan wá ń di ẹ̀bi ọ̀rọ̀, wọ́n ń dì í lé Fáyẹmí lórí pé kò gbégbèsè kankan. Ẹ má jẹ́ ìtàn yín, àá ẹ sì bẹ̀rù Ọlọ́run, Fáyẹmí ń ṣe bẹ́bẹ̀. Wíníwíní ojú aago, ọjọ́ ti lọ. Ẹ jẹ́ kí n sáré sí ojú òpó lẹ̀, torí pé ìjọ tó bá kàyàn lára èèyàn máa ń dìkú kú jó ni. Ó kà ń lára láàárọ̀ yìí, torí mo mọ̀ pé Fáyẹmí ń ṣe bẹbẹ, gómìnà ń gbìyànjú púpọ̀ púpọ̀. Òun la ṣe ń mu wá pé káwa èèyàn nílé ká lè mọ̀ pé Fáyẹmí ò káwọ́ gbéra lórí àwọn nǹkan kan tá a rò pé ó ń dùn wá lọ́kàn, bó ṣe ń lọ tó ń bọ̀, nítorí tèmi ti yín ni o. Ìpínlẹ̀ Èkìtì ò sì ní bàjẹ́. Nọ́mbà tẹ́ pè sí láàárọ̀ yìí, 08065226145, 08065226145. Lórí nǹkan tẹ́ ẹ gbọ́ làárọ̀ yìí, kí lè rò ó ti yín, kí lè ní bá wa sọ? 08065226145. Ẹ mọ̀ káàárọ̀ o. Hello. Ah, ó ti re o. 08065226145.
Hello?
Fáyẹmí.
Ó ṣe bẹbẹ o.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti ń pè yìí sà.
Orúkọ mi Mr. Badmus láti ìlú Kúrò.
Badmus láti Kóró Èkìtì.
Bẹ́ẹ̀ni.
Kí lẹ̀ ní bá wa sọ?
Ẹjọ́, ẹ bá bẹ̀ wọ́n, ọ̀nà kan wà nílùú wa tó yẹ kán bá wa ṣe ọ̀nà yẹn olóṣèlú kejì nílùú wa, ẹjọ́ kán bá wa ṣe.
Ọ̀nà wo?
Ọ̀nà òkè ní dire jáde sọ́nà òkè Mẹ̀sí, ẹjọ́.
Tèmídire jáde sókè Mẹ̀sí.
Ẹ ọ̀nà yẹn irú ìjọ ọlọ́tẹ̀ ò lè gbàbẹ̀.
Tẹ́ ẹ bá gba òkè ṣe.
Ọ̀nà kejì ló ṣe olóṣèlú, ọ̀nà kejì nílùú Ìkóró, ẹjọ́ ẹ bá bẹ̀ wọ́n kó jọ kán máa ṣe.
Tẹ́ ẹ bá gba ọ̀nà òkè ṣọ̀tún lọ sí Olúlùpẹ́ nílùú Kóró Èkìtì, àbí?
Bẹ́ẹ̀ ni, ayé ò ní bàjẹ́ ọ̀gbẹ́ni.
Ṣúgà ti já. Ṣúgà ti já, ṣúgà ti já, kò sí wàhálà.
Ẹ jọ̀ọ́.
Àkọọ́lẹ̀, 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 ẹja mọ̀ ṣe pépèpé àti gbọ́ 08065226145. Ẹ̀lú, ẹ̀ mà káàárọ̀ Fáyẹmí.
Fáyẹmí.
Ó ń ṣe bẹbẹ gidi gan mọ̀ ní òókọ yín àti bí tẹ́ ti ń pè yìí sà.
A gbọ́ pé ó ṣe bẹbẹ náà, ìwọ̀nba ilé tá a rí náà là ẹ̀ ń sọ yẹ.
Ẹ ṣe.
Ẹ jọ̀ọ́, ẹ tiẹ̀ bá wa bẹ ìjọba, gbogbo ìgbà là ń pariwo.
Ẹ bá sọ ọkọ yín.
Ọ̀túnba Amos ló sọ̀rọ̀ láti Jòrè.
Láti Jòrìn.
Ọ̀nà Ìjòrè Ṣàyégúnlẹ̀, bàbá kan ṣàánú wa ní táàmù gbọ̀gbẹ́lẹ̀ yìí. Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́.
Àmì o, àmì o.
Ẹ jọ̀ọ́, àwọn pé wọ́n ń gbìyànjú.
Ṣe. Ah, ẹ ṣe, ẹ pè sórí ètò iṣẹ́ ń lọ náà lánàá. Ojú ọ̀nà òun ó dàbí pé ó ka yín lára pọ̀. Gómìnà kò sì dákẹ́ lórí ẹ̀, yóò ṣe é. Ẹja lọ rèé fọkànbalẹ̀. 08065226145.
Hello.
Ẹ mọ̀ káàárọ̀ o.
Ẹ káàárọ̀.
Fáyẹmí.
Lérí Olúwa láti Ìdó Èkìtì ni.
Ẹ dákun, ẹ mọ̀ pé a máa ń juná ń sàsíra wa lórí ètò yìí. Tí n bá ti pé Fáyẹmí, ẹ pò ó ṣe bẹbẹ. Tó bá dẹ̀ jẹ́ yìí náà lẹ pé Fáyẹmí, màá dá yín lóhùn bí Fáyẹmí.
Fáyẹmí.
Ó mọ̀ ń ṣe bẹbẹ gidi gan. Ó kọ yín àti ibi tẹ́ ẹ ti ń pèsà.
Ìlérí Olúwa ni láti Ìdó Èkìtì.
Láti Ìdó Èkìtì, kílẹ̀ ní bá wa sọ ń pàpàpà?
Ẹ jọ bẹ́ẹ̀, ọ̀nà tí ó wà ní ọ̀nà láti ọ̀nà Ìdó lọ sí ọ̀nà Àràmọ̀kọ, ọ̀nà yẹn àwọn tírélà ti bàjẹ́. Gbogbo gbaladẹ̀ ń sọ pé kán tiẹ̀ lè ràn wá lọ́wọ́ láti bá wa kó nǹkan sí tán, bá tiẹ̀ lè dá kán bá kó nǹkan sí so mọ́tò alẹ́ máa gbàbẹ̀. Tẹ̀yìn bá fẹ́ kúrò nídòó lọ sí Ìjẹ̀rò báyìí, ₦1,000 800 iná ń gbé, 200 ní tẹ̀tẹ̀lẹ̀.
Kódà, ẹ ṣeun, ẹ ṣeun. Àkọọ́lẹ̀, àkọọ́lẹ̀, á fi tó gómìnà létí. Ẹ ṣe, àdúpẹ́ o. Ah, màá láǹfààní láti gba ìpè kan péré sí 08065226145. Ah, wọ́n ti juwọ́ lébélébé wọn lọ́jọ́ ti lọ tó. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ ti gbọ́ Fáyẹmí ń ṣe bẹ̀bẹ̀ fún tòní. Ẹ ti gbọ́ àwọn iṣẹ́ tí gómìnà Káyọ̀dé Fáyẹmí ti ń ṣe. Kò káwọ́ gbéra kípínlẹ̀ Èkìtì kó ba lè tẹ̀síwájú. Gómìnà tí ò sùn kípínlẹ̀ Èkìtì kó ba lè sún síwájú ní Fáyẹmí o. Ẹja ṣàtìlẹ́yìn fún un. Gbóyèga Àjàyí ń lọ lóòtú ètò Fáyẹmí ń ṣe bẹbẹ. Ó tún jẹ́ senior special assistant sí gómìnà. Àjọṣe wa kò ní í bàjẹ́ o, ó mọ̀ mọ̀ ṣe o. Ọláwálé Àṣàkẹ́ ló kọ tẹ́mi ń jẹ́ ẹ̀yìn ọmọ Nàìjíríà. Mo fẹ́ dìde fúyà fún tòní. Mi ò fi yín lẹ̀ sínú ìbànújẹ́ pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run ọba adẹ́dá àṣẹ̀dá. Mi ní bàdà bá yín nínú ìbànújẹ́ ńgbà tí ó bá di ọjọ́ 8. Ǹjẹ́ títí ọjọ́ 8 ọ̀hún, àyíbá mọ̀, tó bá ní nǹkan kan tẹ́ fẹ́ bá wa sọ, ẹ fi text message yín ṣọwọ́ sí 08157602100, 08157602100. Títí ọjọ́ 8, àrà láàmọ̀ dá àní dáràn. Fáyẹmí ń ṣe bẹbẹ lẹ́kìtì, àní àní ò sí ń bẹ̀ o. Ó dàbọ̀.
Àwọn obìnrin kéré, ìdàgbàsókè ìlú wa lẹ́kìtì ló jẹ́ Fáyẹmí lógún.
Fáyẹmí ṣe bẹ́bẹ́.
Ó ń ṣe bẹ́bẹ́.
Fáyẹmí ṣe bẹ́bẹ́ lẹ́kìtì. Ìrọ̀rùn ti dé.
Ìrọ̀rùn ti dé.
Of entertainment.